Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà tí a mọ̀ sí Mr Tariff, òun ló nàgà báyìí, ló lọ náwó mú ìṣòro wálé. Jẹ́jẹ́ ní ìṣòro wà ní òkè àjà, ó nàgà, ó lọ mú ìṣòro wálé. Ìṣòro wọlé tì, ó wá ń wá bí ó ṣe fẹ́ bọ́ ìṣòro kúrò lọ́rùn. Èyí ni àwọn àlàyé tí mo fẹ́ mú wá àbí ìròyìn nípa ìjókòjógun omi èyí tí ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Iran ń sọ, tí wọ́n ń jókòó, tí wọ́n ń sọ lọ́wọ́. Ẹni tó jẹ́ olórí ilé ìfowópamọ́ àpapọ̀ tí a mọ̀ sí Central Bank ti ilẹ̀ Iran, ó gbéra, ó ń lọ sí ilẹ̀ UAE báyìí, United Arab Emirates. Ó lọ sí ilẹ̀ UAE, ìyẹn United Arab Emirates. Ó fẹ́ lọ gba àwọn owó kan tí ó jẹ́ owó ilẹ̀ Iran wálé, nípa àwọn owó tí àwọn ilẹ̀ Amẹ́ríkà àti nígbà tí wọ́n wà ní àjọ NATO àti àwọn ìlú míì ní ilẹ̀ Europe náà, àjọ àgbáyé tí wọ́n gbẹ́sẹ̀, tí Amẹ́ríkà pàṣẹ kí wọ́n gbẹ́sẹ̀ lé. Owó náà wà ní ilẹ̀ United Arab Emirates. Owó náà ń jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ta mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, $25 billion, ẹgbẹ̀lẹ́gbẹ̀ta mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, ìyẹn owó dọ́là, $25 billion, owó tí ó fẹ́ lọ gbà wálé. Ṣùgbọ́n àwọn ìròyìn tí ń lọ níròyìn ẹlẹ́jẹ̀ lóríṣiríṣi, gẹ́gẹ́ bí a ṣe máa ń gbọ́, Amẹ́ríkà ti sọwọ́lẹ̀, ó ṣe gbá ọ̀ṣàwò. Àwọn onípè ní sọwọ́lẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ogun náà ó mú ní ẹ̀wù kọjá nǹkan tí ó lérò. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ àjọsọ èyí tí Iran béèrè fún kí wọ́n tó lè ní pé àwọn fẹ́ jókòó ìjókòó pọ̀ láti jókòó jogun omi, bí wọ́n ṣe máa jẹ́ kí ogun omi èyí tí wọ́n wà ní orí ẹ̀ lásìkò yìí. Máa máa ṣàlàyé àwọn ìbéèrè ilẹ̀ Iran fún yín àti nǹkan tí ilẹ̀ Amẹ́ríkà fẹ́ ṣe ń bẹ̀. Ilẹ̀ Iran sọ yìí pé láti àsìkò yìí lọ, tí wọ́n bá fẹ́ káwọn jókòó, àwọn tí mò ń kà yìí, wípé láti jókòó ìjókòó pọ̀ fún ìjókòó jogun omi, wọ́n ní pé ogun gbọ́dọ̀ mí, ẹ ò gbọ́dọ̀ kógun wájà wá mọ́ pátápátá títí ayé. Ẹ má dá sí ìlú wa, ẹ má kó ogun wọ̀lú wa. Báńgà báyìí táwọn ọmọdé, bísíkò táwọn ọmọdé máa ń yìn lọ́jọ́ ọdún, ẹ gbọ́dọ̀ jú wọnú ìlú wa títí. Ẹ jẹ́ kí ìlú wa dá wà. Ìyẹn ilẹ̀ Iran, wọ́n gbé ilé ìjáde bẹ́ẹ̀. Wọ́n wá ní pé kì í ṣe àwọn nìkan ò, gbogbo àwọn alábàáṣe àwọn tó wà ní àárín gbogbo East, ìyẹn ní ilẹ̀ Lebanon, ilẹ̀ Iraq, ilẹ̀ Yemen, yẹn àwọn Houthi, ẹ mọ̀ táwọn Lebanon yẹn, àwọn Hezbollah, láwọn tí àwọn náà ń jà fún òmìnira ilẹ̀ Lebanon. Wọ́n ní ẹ gbọ́dọ̀ fi wọ́n lẹ̀, má bá wọn jà mọ́. Iran ń béèrè fún eléyìí náà. Iran sì ń sọ fún àwọn ilẹ̀ Amẹ́ríkà yìí pé gbogbo ọkọ̀ orí omi ológun tẹ́ ẹ kó sí ìtòsí Strait of Hormuz tẹ́lẹ̀ ń dínà, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ kó kúrò, kí àwọn ọkọ̀ tí àwọn alábàáṣe tiyín náà tí ẹ̀ ń dínà fún àtàwọn alábàáṣe tiwa tí ò láyà, kí wọ́n máa wọlé wá bó ṣe wù wọ́n. Ilẹ̀ Iran ló sọ bẹ́ẹ̀ pé gbogbo ọkọ̀ ojú omi àti ọkọ̀ ogun orí omi àti ti abẹ́ omi tí ẹ gbé wá sí ìtòsí ibẹ̀, ẹ gbé kúrò. Iran béèrè fún eléyìí náà. Iran ní pé gbogbo nǹkan ní wa àlùmọ́nì àti àwọn owó wa tí ẹ gbẹ́sẹ̀ lé, ìyẹn ní tó wà ní ìlú òkèèrè tẹ gbẹ́sẹ̀ lé tí a ò lè rí gbà, Iran gbogbo ẹ̀ kẹ́ gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Tẹ́ bá ti gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀, tá a gba nǹkan wa wọlé, àwa mọ̀ pé ẹ ṣetán láti bá wa jókòó pọ̀ fún ìjókòó jogun omi. Ṣe rántí ìdí nìyẹn tí olórí ilé ìfowópamọ́ àpapọ̀ wọn ní ilẹ̀ Iran tó fi fẹ́ lọ gba owó èyí tó fẹ́ lọ gbà tí a pè ní $25 billion yẹn ní ilẹ̀ UAE ní owó náà wà. Ìyẹn ilé ìfowópamọ́ tí wọ́n tọ́jú owó náà sí UAE ló wà. Àwọn ń lò fi ṣọrọ̀ ajé. Amẹ́ríkà ló kó síbẹ̀, ó ní wọn gbọ́dọ̀ kólẹ̀. Ṣe ti rídìí tí ilẹ̀ Iran fi ń bá ilẹ̀ UAE náà jà, tí wọ́n fi ń yin ọfà àdó olóró lù wọ́n gbà tí ogun gbóná lọ́wọ́? Wọ́n sì tún ní pé gbogbo àwọn nǹkan tí gbèǹdéke tẹ́ gbélé wa káèèyàn má bá wa ṣokòwò ní àbí lórí ọrọ̀ ajé wa, àwọn fẹ́ kí wọ́n gbé kúrò. Ìyẹn ọ̀tọ̀. Ilẹ̀ Iran tó wá ń sọ wípé a fẹ́ kí ẹ fún wa ní owó gbà má bínú kí a fi tún gbogbo ìlú wa tí ó bàjẹ́ nígbà ogun ṣe, torí àwa kọ́ la kọ́kọ́ wá kọlù yín, ẹ̀yin lẹ wá kọlù wa. Dájúdájú, ogun tó bàjẹ́ ń lù wá, ẹ̀ ń láti fún wa padà. Ilẹ̀ Iran ń béèrè bẹ́ẹ̀. Wọ́n sì tún ń béèrè, ilẹ̀ Iran tún ń béèrè pé ṣe rí, ẹ jẹ́ kí òkúta àlùmọ́nì èyí tó ní agbára gan tí wọ́n máa ń lò fún iná mọ̀nàmọ́ná, tí wọ́n máa ń lò fún iná mọ̀nàmọ́ná. Ẹ mọ̀ pé Amẹ́ríkà gbé gbèǹdéke pé wọ́n gbọ́dọ̀ lò èyí tí ilẹ̀ Iran ń lò.
Bọ́n ṣe ń lò fún náà mọ̀nàmọ́ná náà, wọ́n fi ń lò fún nǹkan ìjà gidi gan tó ní agbára. Ilẹ̀ Iran ní ẹ̀ ń láti má dá sí, ẹ jẹ́ ká lo òkúta àlùmọ́nì náà, èyí tí wọ́n ń pè ní uranium yẹn, kí a fi ṣe ètò iná nǹkan agbára fún ìlú wa àti ìdàgbàsókè. Iran ń béèrè fún eléyìí náà, ṣùgbọ́n Iran ní pé ìdàgbàsókè lòun fẹ́ fi ṣe àti mọ̀nàmọ́ná àtàwọn nǹkan míì, a ò fi ṣe nǹkan ogun, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Kẹwàá rí ohun tí wọ́n sọ yìí, ìgbà tílẹ̀ Iran sọ, àwọn ìlú míì náà ní àárín gbogbo East tí a mọ̀ sí Middle East, àwọn náà ní àjọsọ ń bẹ̀, wọ́n gbà, àwọn kan ò fọwọ́ sí, gbogbo wọn jọ ń ṣe ìjáròrò. Ṣùgbọ́n a fẹ́ wo àwọn èyí tí Amẹ́ríkà tí àwọn ń fi ọwọ́ sí. Eléyìí yàtọ̀ sí ìròyìn tí gbogbo èèyàn ń gbé wá pé Amẹ́ríkà surrender o, sọwọ́lẹ̀ o. Kò ṣe gbogbo tí Iran gbé lọ náà ni wọ́n gbà. Àwọn nǹkan míì wà tí wọ́n wò pé ó yẹ káwọn lè gbà, àwọn nǹkan míì sì wà tí wọn ò fẹ́ gbà. Ẹ jẹ́ ká wá mú àwọn èyí tí Amẹ́ríkà tó ń wò pé kóun gbà láti fi jókòó kí ó tó di pé wọ́n jókòó ìjókòó jogun omi. Ìròyìn ẹlẹ́jẹ̀ ò sí ń bì báyìí. Ẹ follow, kẹ́ like, kẹ́ share, ká tó máa bá bọ̀, ẹ kẹ́ lè máa gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, káwọn ẹlòmíín náà lè rí èyí tó jẹ́ ògidì ìròyìn nípa rògbòdìyàn tó wà ní àárín gbogbo East báyìí. Amẹ́ríkà fẹ́ fi wọ́n fẹ́ gbà, wọ́n gbà wípé àwọn máa ṣí orí ibi táwọn wà, apá ibi tí àwọn lọ dí nítòsí Strait of Hormuz. Àwọn sì máa kó àwọn nǹkan ọmọ ogun orí omi àtọkọ̀ ogun orí omi táwọn kó síbi, àwọn máa gbé kúrò. Wọ́n ní àwọn máa kúrò ńbẹ̀. Amẹ́ríkà ní àwọn gbèǹdéke tí a gbélé wọn, ìyẹn ní ètò ọrọ̀ ajé ilẹ̀ Iran, àwọn kan wà táwọn máa gbẹ́sẹ̀ kúrò, àwọn kan sì máa wà táwọn ò ní gbẹ́sẹ̀ kúrò. Àwọn máa pín ni, nítorí àwọn ò fọkàn tọ́ Iran. Tí àwọn bá gbé kúrò, tí ó bá rí gbogbo ẹ̀ àbí owó tí nǹkan ẹ̀ bá ń dá àmọ́ tí ó lè padà ṣe. Amẹ́ríkà wọ́n wà bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo nǹkan, àwọn nǹkan ìní ilẹ̀ Iran tí ó wà ní òkè òkun tí àwọn gbẹ́sẹ̀ lé, bí owó àti àwọn nǹkan àlùmọ́nì míì táwọn gbẹ́sẹ̀ lé, àwọn á gbẹ́sẹ̀ kúrò lórí díẹ̀, àwọn á fún wọn díẹ̀ ń bẹ̀. Ara ẹ̀ ní owó tí mo sọ ní ẹ̀ẹ̀kan pé wọ́n fẹ́ lọ gbà, ìyẹn ẹgbẹ̀lẹ́gbẹ̀ta tó jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ta 25 owó dọ́là ilẹ̀ Amẹ́ríkà. Ara ẹ̀ ni wọ́n ní àwọn máa fi sílẹ̀ pẹ̀lú àwọn nǹkan míì náà tí a ti gbọ́ nínú ìròyìn àbí tí a ti fi ẹsẹ̀ rinlẹ̀. A sì fẹ́ mú ìròyìn ẹlẹ́jẹ̀ àbí ẹbu ìròyìn wá. Wọ́n wá ní àwọn á jọ ní àdéhùn jogun omi báyìí nígbà tí àwọn jọ ń sọ àjọsọpọ̀ ọ̀rọ̀ náà lọ́wọ́ báyìí. Àwọn sì lè tún fi kún títí tí ọ̀rọ̀ náà fi yanjú, tí àlàáfíà tí ó fi máa ṣẹlẹ̀, ìyẹn ní ìlú wọn. Nínú àkọọ́lẹ̀ yìí náà, ṣe rí àwọn ilẹ̀ Amẹ́ríkà púpọ̀ nù tí àwọn nǹkan tí wọ́n fi bẹ́ẹ̀ kọ̀ ipe àwọn ò ní ṣe, ìyẹn ní ilẹ̀ Iran, pàápàá jùlọ owó pé wọ́n tún ìlú ṣe, owó gbàmábínú tí ilẹ̀ Iran ń béèrè fún wọn, àwọn ò ní fún wọn. Púpọ̀ nù gbogbo ìgbèdéke tán gbélé ọrọ̀ ajé wọn ní àgbáyé, wọ́n ní àwọn ò ní gbé gbogbo ẹ̀ kúrò, díẹ̀ ni àwọn máa gbé kúrò. Wọ́n dẹ̀ ń wò pé àwọn ò ní fún Iran ní agbára kí òun nìkan máa dá darí gbogbo orí omi Strait of Hormuz tí wọ́n fẹ́ darí, torí Iran ń jà sí pé orí omi òun ni, òun lòun fẹ́ darí ẹ̀. Amẹ́ríkà ń wò pé ìwọ ni kọ́kọ́ ló máa darí ẹ̀, omi àgbáyé ni. Wọ́n sì ń fa ọ̀rọ̀ yìí, wọn ò sì tí ì gbà, ìyẹn ní gẹ́gẹ́ bí ìròyìn èyí tó jẹ́ wàyówàyó tó tó mi lọ́wọ́ ń bì. Wọn ò sì fẹ́ gbà kí ilẹ̀ Iran kí ó máa lo ìyẹn òkúta àlùmọ́nì agbára èyí tí Iran ní òun fẹ́ lò bóun ṣe fẹ́ fún ìdàgbàsókè ìlú òun. Wọ́n ní irọ́, ó ní wọ́n fẹ́ gbé gègé lé ibi tí ó lè lò ó dé. Kí wọ́n tó wá sí orí ìjókòó náà, gbogbo àwọn tí ó ṣẹlẹ̀ lélẹ̀. Ẹ bá wa like, ẹ share, kẹ́ follow. Kí lẹ́yìn náà rí sí? Ṣé gbogbo tí wọ́n àwọn Iran tí wọ́n gbélé yẹn, ìjẹ́ ó yẹ kí wọ́n gbé gbogbo ẹ̀ lẹ̀? Ìjọ yẹ k'Amẹ́ríkà gbà bí kò yẹ kí ó gbà? Ẹ máa ẹ ẹ̀yin náà ṣàlàyé ohun tẹ́yin náà rí sí orí comment. Ẹ máa bá wa bọ̀, ìròyìn ń bọ̀ lẹ́kùnrẹ́rẹ́.